Bí ìwòyí, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, gbogbo ọmọ Yorùbá pátápátá, èmi ọmọ yín náà ni Bàbá Èkìtì. Mo ní kí n sọ fún yín ni pé ẹ máa pàdé mi lórí Bàbá Èkìtì TV lórí YouTube channel mi. Kájọ ṣe, kájọ sọ, kájọ tí Yorùbá kù nínú ìgbèkùn. Ohun kan tó kù wá kù nìyẹn. Ẹ darapọ̀ mọ́ èmi náà, èmi ọmọ yín, olólùfẹ́ yín, Bàbá Èkìtì, lórí YouTube channel mi. Yorùbá kò ní sú wa, kò ní rẹ̀ wá. Yorùbá nation, no going back.